Ọdún 2025, kí ni ọdún yìí mú wá fún Gemini? Ẹni tó ń lo ìràwọ̀ Gemini, ìràwọ̀ afẹ́fẹ́. Kí ni ọdún 2025 yìí mú wá fún? A máa gbé lẹ́ẹ̀kọ̀ọ̀kan láti ibi love láàrin ọkọ àti aya àbí ẹni tí ò tíì fẹ́yàwó, ibi owó àti ibi iṣẹ́, bẹ́ẹ̀ náà ni nípa àlàáfíà ara àti láàrin family àti ọ̀rẹ́. Láti January dé December la máa ṣàlàyé. Ẹ má gbàgbé láti subscribe, ẹ like, ẹ share rẹ̀. Nípa ìrìnàjò ìfẹ́ fún Gemini ní 2025, láti January, ẹni tó jẹ́ Gemini ó máa ní sùúrù fún ẹni tó jẹ́ ìkejì ẹ̀. Di February 4 tí Venus máa wọlé sí ọ̀dọ̀ Aries. Inú February náà ni Jupiter náà máa padà sọ́nà tó máa ṣe dáadáa. Ìrìn àjò ìfẹ́ fún Gemini á máa dùn ní gbogbo ìgbà yẹn. Tó bá lọ di March 2 tí Venus yìí bẹ̀rẹ̀ sí ní ṣe retrograde nílé Aries tó ń padà sẹ́yìn, ìrìn àjò ìfẹ́ fẹ́ni tó jẹ́ Gemini á bẹ̀rẹ̀ sí ní dàrú, láìgbọ́ ara èèyàn yé á máa máa wáyé. Tó bá di March 30 tí Neptune ti wọlé sọ́dọ̀ Aries, òun àti Uranus wọ́n á sọwọ́pọ̀, wọ́n á máa jẹ́ kí ìrìn àjò ìfẹ́ fẹ́ni tó jẹ́ Gemini á máa ṣe dáadáa. Èròǹgbà wọn máa wá sí ìmúṣẹ ju bí wọ́n ṣe ní èrò lọ. Tó bá wá di April 30 tí Venus yìí máa wọlé sọ́dọ̀ Aries padà títí lọ di ìparí May, love ẹ̀ máa nágbára gan. Ní gbogbo ìgbà yẹn, ẹni tó jẹ́ Gemini ó máa ṣọ́ra nípa owó níná sínú love, nítorí bí love yẹn ṣe nágbára sí, bẹ́ẹ̀ náà ni púpọ̀ nínú àwọn máa kówó sínú ẹ̀. Owó tó jẹ́ kán fi ṣe nǹkan ńlá, púpọ̀ nínú Gemini wọ́n máa kó irú owó bẹ́ẹ̀, wọ́n á ná sínú love. Tó bá di ìlàjì June lọ sí ìparí July, Jupiter máa kúrò nílé Gemini ní June 10 yẹn. Bẹ́ẹ̀ náà ni Uranus tó ń fata sí ìrìn àjò love tẹ́lẹ̀, òun náà máa disconnect. Láìgbọ́ ara èèyàn yé, everything á máa dàrú níbẹ̀ yẹn. Gemini gbọ́dọ̀ ṣọ́ra, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, mistake kékeré tó máa padà di ńlá, nǹkan tí èèyàn ti ṣe fún rẹ̀ ó máa padà wá ká àbámọ̀. Àgàgà àwọn tó jẹ́ pé àwọn ṣẹ̀ṣẹ̀ pàdé olólùfẹ́ tiwọn nínú ọdún 2025 yẹn. Láti September 12 títí lọ dé ìparí, Venus nílé Leo máa wà ní sextile fún Mars nílé Libra. Ìgbádùn kan tún wà fún ìrìnàjò ìfẹ́ fẹ́ni tó jẹ́ Gemini, àgàgà àwọn obìnrin wọn. Láti November lọ súnmọ́ ìparí December lọ́hùn, ẹni tó jẹ́ Gemini kó gbàgbé ohun tó jọmọ́ ìrìnàjò ìfẹ́, nítorí púpọ̀ nínú àwọn kan wọ́n máa ná owó àná dànù. Bẹ́ẹ̀ náà ni láìgbọ́ ara èèyàn yé, nǹkan ò ní lọ déédéé. Ẹni tó jẹ́ Gemini tó mọ̀ pé òun máa be happy láti ìlàjì November títí lọ súnmọ́ ìparí December yẹn, wọ́n máa gbàgbé ohun tó jọmọ́ ìrìnàjò ìfẹ́, tó máa lo ayé wọn gentle gentle títí ọdún yẹn máa fi end. Bí nípa ìrìnàjò ìfẹ́ ṣe rí fún Gemini ní 2025 nìyẹn. Níbí báyìí, a máa ṣàlàyé iṣẹ́ àti owó papọ̀ fún Gemini ní ọdún 2025. Láti January lọ dé February, Jupiter tí kò tíì ṣe retrograde tán lọ connect mọ́ Saturn nílé Pisces. Ó máa fún àwọn Gemini ní ìbẹ̀rù nínú gbogbo ìrìnàjò iṣẹ́ àti owó. Àwọn láìṣedédé kan níbi iṣẹ́ àti ibi owó láti 2024 máa continue títí lọ di February 2025. Owó tó ń jáde lápò fún Gemini ní táìmì yẹn máa ju ìtó ń wọlé lọ. Jupiter tó ti ṣe retrograde tán ní February, Mars ti wá wọlé sínú Aries ní March 30. Wọ́n máa bo ìwà kò ṣe déédé tí Saturn mú wá láti ilé Pisces, tí nǹkan máa bẹ̀rẹ̀ sí ń lọ déédé, kò ní sí ìbẹ̀rù fún Gemini mọ́. Láti ìbẹ̀rẹ̀ May lọ sí ìparí lọ mú June, ibẹ̀ ni àǹfààní wà fún Gemini púpọ̀ nínú ọdún 2025 yẹn, nítorí Mars nílé Leo àṣepapọ̀ ẹ̀ sí Jupiter nílé Gemini, ó máa shine púpọ̀ gan. Project tí oníkálukú ti ń plan sílẹ̀ tẹ́lẹ̀, àsìkò yìí ní kán gbé ìgbésẹ̀, nítorí àǹfààní wà fún ìgbésẹ̀ tuntun nípa iṣẹ́ àti owó fún Gemini nínú oṣù May yẹn. Gbogbo ìgbìyànjú nínú oṣù May yẹn ó máa mú owó gidi wọlé fún ẹni tó jẹ́ Gemini. Láti June 10 ni Jupiter máa kó ẹrù kúrò lọ́dọ̀ Gemini tó máa lọ sọ́dọ̀ Cancer. Afẹ́fẹ́ yìí máa fẹ́ sí àwọn ọmọ Gemini díẹ̀, nítorí good luck yẹn kò ní wọlé bí ti tẹ́lẹ̀ mọ́.
Ibi iṣẹ́ àti owó tí kò dàbí ti tẹ́lẹ̀ mọ́. Tó bá di July 8, Uranus máa by force Gemini pé kó múra sí iṣẹ́ kí nǹkan lè lọ déédéé bí ti tẹ́lẹ̀. Ṣùgbọ́n òun náà again ló máa ti Gemini sí ìnáwó ńláńlá tó máa jẹ́ àkóbá fún Gemini. Gemini gbọ́dọ̀ ṣọ́ra ní time yẹn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ìnáwó ńláńlá tí kò ní padà bí ọmọ fún yàn ló máa wá ṣẹlẹ̀ ní time yẹn. Láti ìparí August àti oṣù September yẹn tí Mars máa lo ilé Libra, Gemini ní àǹfààní láti súnmọ́ àwọn èèyàn, láti gba ìmọ̀ràn kún ìmọ̀. Gbogbo relationship nípa owó àti iṣẹ́ láàrin ọ̀pọ̀ èèyàn máa lọ déédéé fún ẹni tó jẹ́ Gemini. Nínú oṣù October, ọjọ́ díẹ̀ ló kù fún Neptune láti kúrò nílé Aries padà sí ilé Pisces. Àǹfààní ni àsìkò yìí jẹ́ fún ẹni tó jẹ́ Gemini láti ṣe account ọdún náà. Neptune máa help yín láti lo làákàyè yín láti fi ṣe àtúnṣe fún àwọn nǹkan tẹ́ ti ṣe tẹ́lẹ̀ tí kò ṣe déédé àti láti tọ́jú àwọn àǹfààní tẹ́ rí gbà nínú ọdún náà. Ṣùgbọ́n ẹ má ronú project tuntun nítorí Mars nílé Sagittarius nínú November yẹn máa ti Gemini sínú àṣejù. Ìgbésẹ̀ tí Gemini máa gbé ní time yìí nípa iṣẹ́ àti owó, ó máa fẹ̀jú, but púpọ̀ nínú ìgbésẹ̀ náà ló máa jóná dànù. Owó ńlá nìyẹn máa kó sínú business, but owó tó máa wá wọlé kò ní tó nǹkan. Kò sí àǹfààní kankan fún Gemini ní time yẹn láti gbé ìgbésẹ̀ tuntun ju kó máa múra sí àwọn nǹkan tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ lọ. Bí ọdún náà ṣe lọ fún Gemini fún 2025 nípa iṣẹ́ àti owó nìyẹn. Ọdún tó wà òkè ni. Ẹni tó gbàgbé ara ẹ̀ nìkan ló máa sọ pé òun ò rí àǹfààní gbà nínú ọdún náà, but ẹni tó rántí ara ẹ̀ pẹ̀lú ìgbìyànjú, àdúrà, làákàyè lílò pẹ̀lú ìtẹpámọ́ṣẹ́, ó máa rí àǹfààní gbà ní ibi iṣẹ́ àti owó nínú ọdún 2025 yẹn. Nípa àlàáfíà ara fún Gemini ní 2025 yìí, ohun méjì ló ṣe kókó fún Gemini. Wọ́n máa mójútó ìkanra àti àìrí ojú oorun sùn títí ọdún ẹ̀ máa fi jálẹ̀. Bẹ́ẹ̀ náà ni ẹlẹ́kejì, ọdún tó jẹ́ pé Gemini máa fi mójútó ara ẹ̀ ní transformation tó máa tọ́jú ara ẹ̀ nínú ọdún yẹn tó máa fi rí àlàáfíà gidi gbà kó tó di pé ọdún yẹn ti lọ. Nínú January àti February ní 2025 yẹn, nípa body, ara máa get slow, enjoyment yẹn kò ní dàbí, energy ara máa wálẹ̀. Àwàdà ṣíṣe ló máa help ọ̀pọ̀ èèyàn tí wọn ò ní mọ ìyàtọ̀ púpọ̀, ṣùgbọ́n àwọn tó máa ń fi ìrònú disturb ara wọn, ó máa affect wọn púpọ̀ nínú oṣù 2 yẹn. Ẹ máa ṣọ́ra fún oúnjẹ jíjẹ nípa ṣúgà púpọ̀, epo pupa púpọ̀ lílò àti ògógóró. Gbogbo ohun tó máa jọmọ́ alcohol tó máa padà fa àbọ̀ sí ara, nítorí Uranus fẹ́ lò time yẹn láti fi ti Gemini sínú àṣejù nípa oúnjẹ tó máa padà fa àìsàn sára èèyàn. Gbogbo time yẹn náà, ìkanra máa wà fún Gemini, láìrí ojú oorun sùn náà máa máa affect èèyàn. Nínú oṣù Mars, Saturn àti Pluto máa mú weakness wá fún Gemini tó máa máa rẹ̀ èèyàn ní every time. Nínú oṣù April, òṣùpá dúdú máa fi tiẹ̀ kún Saturn. Ẹ̀yin tí àìsàn kò dè mọ́lẹ̀, tó jẹ́ pé àárẹ̀ lásán àti láìrí ojú oorun sùn ni, ẹ máa dúpẹ́ nítorí àìsàn tó máa dè èèyàn mọ́lẹ̀ ó ti wà ní time yẹn. Nítorí ẹ, ẹ má ṣe iṣẹ́ tó nágbára jù àbí àṣejù ní ibi iṣẹ́, kò wá òkè fún Gemini ní time yẹn. Uranus àti Neptune ní May, Mercury àti Neptune ní June, ìkanra náà ni àwọn náà mú wá, láìrí ojú oorun sùn dáadáa. Planet kankan kò affect ara Gemini nínú oṣù July yẹn, ara máa padà sí ipò díẹ̀díẹ̀, ìkanra àti ìbínú lẹ máa ṣọ́ra fún. August àti September máa wà òkè fún Gemini. Mars máa fún yín ní energy tó dájú, ṣùgbọ́n ẹ má lo energy yẹn láti fi ṣiṣẹ́ àṣejù àbí iṣẹ́ tó nágbára jù, nítorí Saturn máa padà wá ní October. Ẹ máa ṣọ́ra fún nǹkan tútù lílò, mineral ni o àbí pure water tútù, AC lílò àbí fan. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, òtútù yẹn máa wá fa ara ríro nínú egungun àti eyín dídùn akòkòrò. Ẹni tó bá wá notice àwọn nǹkan yìí ní time yẹn, ìtọ́jú ara díẹ̀ máa jẹ́ kí ara tún yá padà, kì í ṣe nǹkan tó máa pẹ́ lórí èèyàn. Uranus àti Neptune nínú oṣù November yẹn máa jẹ́ kí ariwo máa tètè sú ẹni tó jẹ́ Gemini. Neptune máa ti Gemini láti máa sá fún ibi tí èrò pọ̀ sí jù. Oṣù December yìí máa jẹ́ oṣù tó wà òkè fún Gemini nítorí Sun máa fún ọ ní energy.
tí ara máa fi yá, tí kò ní sí àìsàn, kò ní sí àárẹ̀ kankan mọ́. Ṣùgbọ́n Pluto àti Mars hàn jáwọ́ kúrò nínú ìkanra àti láìrí ojú oorun sùn. Nǹkan méjì yẹn ló ṣe kókó fún Gemini láti máa ṣọ́ nínú ọdún 2025 yẹn, ìkanra àti láìrí ojú oorun sùn. Bí ọdún 2025 yẹn ṣe lọ fún Gemini nípa ara àlàáfíà nìyẹn. Nípa ìrìnàjò social fún Gemini ní 2025. Gẹ́gẹ́ bí ìràwọ̀ afẹ́fẹ́ aláwàdà tí Jupiter ti wà nílé yín, àǹfààní wà fún yín, opportunity ní fún Gemini láti ní àwọn social relationship tó máa wà òkè. Communication tó máa mú èrè gidi wá fún Gemini láàrin ẹgbẹ́ ó ti pọ̀ jù nínú ọdún náà. Good conversation fún Gemini láàrin ẹgbẹ́ máa mú àǹfààní púpọ̀ wá fún tó máa jẹ́ ìlọsíwájú fún iṣẹ́ tó ń ṣe. Àwọn ìpàdé ńláńlá, àwọn cooperative gidi, àwọn seminar ńláńlá máa help Gemini láti ní ìlọsíwájú nínú iṣẹ́ tó ń ṣe, láti fi mọ èèyàn kún èèyàn, láti ní connection pẹ̀lú àwọn èèyàn gidi, àwọn èèyàn high level tó máa gbé Gemini dé ibi gíga. Tó bá wá di May tí Mars ti wà nílé Leo, gbogbo relationship máa wá nágbára sí i, àǹfààní ẹ̀ máa wá pọ̀ gan-an fún ẹni tó jẹ́ Gemini. Ṣùgbọ́n wọ́n máa gbìyànjú kó má lọ kó ìrìnàjò púpọ̀ jọ. Àti wá ṣe àwọn iṣẹ́ àti wá gbé àwọn ìgbésẹ̀ tó máa wà nínú gbogbo ìrìnàjò yẹn máa wá jẹ́ problem fún Gemini, kò ní wá ráyè àti ṣe gbogbo ẹ̀ sọ́wọ́ kan. Ẹ má lọ pín ara yín sí ọ̀nà púpọ̀, nítorí bí àwọn ìrìnàjò ẹ ṣe ń dùn sí ní time yẹn, bẹ́ẹ̀ náà lẹ máa kó ara yín sínú púpọ̀. Jupiter ti jáde nílé Gemini lọ sí ọ̀dọ̀ Cancer ní June 10, kò affect nǹkan púpọ̀ nípa relationship fún ẹni tó jẹ́ Gemini. Tó bá wá di July 8, Uranus máa wá fi tipátipá ya Gemini kúrò lára àwọn tó jọ ń ṣe, àwọn èèyàn gidi wọn. Nínú kí àwọn yẹn máa rí mistake lára Gemini àbí kí Gemini máa rí mistake lára wọn tí kò ní fẹ́ máa súnmọ́ wọn mọ́, iṣẹ́ Uranus ni. Agídí lẹ máa lò ní time yẹn tí àwọn ìrìn àjò tẹ́ ti ń tó bọ̀ kó má lọ dàrú. Mars nílé Libra nínú September yẹn máa jẹ́ kí àǹfààní máa wà fún Gemini padà láti súnmọ́ àwọn tó jọ ń ṣe tẹ́lẹ̀. Gbogbo social relationship máa padà ṣe dáadáa tí wọ́n máa gbọ́ ara wọn yé tí kò ní sí wàhálà mọ́. Neptune àti Uranus nínú oṣù November yẹn máa fún yín ní independent. Wọ́n á ní kẹ́ jìnnà sí àwọn èèyàn, ibi tí èrò bá pọ̀ sí kò ní tẹ́ yín lọ́rùn, ẹ máa fẹ́ máa dá wà, ẹ ní fẹ́ ariwo tó máa disturb yín mọ́. Ibi tí ariwo bá pọ̀ sí, ẹ ní fẹ́ máa gbé bẹ̀. Ìrìn àjò nípa social relationship fún Gemini ní 2025 òun lẹ ti gbọ́ yẹn. Ìrìn àjò tó wà òkè ni èèyàn gbọ́dọ̀ máa notice àwọn ibi tí àkíyèsí wà, tó bá tó time yẹn kíyàn máa yà fún nǹkan tó máa lọ da ìrìn àjò rú fún èèyàn. Nípa family relationship fún Gemini ní 2025, ìdùnnú, enjoyment, ìlọsíwájú ló wà nínú ọdún náà. Ìrìn àjò pẹ̀lú àwọn family member máa fẹjú. Àwọn relationship tuntun míì á tún máa bọ́ sí tó wà ńlẹ̀ tẹ́lẹ̀. Àwọn tó jẹ́ pé ẹ ti ríra yín tipẹ́ àbí ẹ jọ ṣe tipẹ́ tó jẹ́ àwọn family member, wọ́n á padà wá nínú ọdún yẹn tó jẹ́ pé ẹ tún máa continue láti máa ṣe dáadáa sí ara yín. Gbogbo ohun tó máa jọmọ́ family meeting máa jẹ́ àǹfààní ńlá fún ẹni tó jẹ́ Gemini, bẹ́ẹ̀ náà ló máa jẹ́ ìdùnnú kan fún. But ohun tó wà ńbẹ̀ ni pé ẹ má lọ pín ara yín sí ọ̀nà púpọ̀, nítorí ẹ má lọ rí pé ìrìn àjò yẹn ó ń dùn lẹ máa lọ fi ẹnu ṣe àdéhùn púpọ̀. Tí ẹ bá wá rí gbogbo ẹ̀ ṣe, àwọn family member wọ́n á sọ pé ẹnu nìkan lẹ fi ń ṣe àdéhùn, pé ẹ mú àdéhùn ṣẹ. Wọn ò ní mọ̀ pé ọ̀nà ló pọ̀ fún yín, ọ̀nà tẹ́ ń gbà ló pọ̀ jù ní ẹ rí gbogbo àdéhùn yẹn ṣe. Tí ẹ bá fẹ́ kí family relationship kó dùn ní àárọ̀ kó má lọ kòrò ní ìgbà míì, ẹ jẹ́ kí ìdánilójú máa wà fún yín nínú àwọn àdéhùn tẹ́ máa máa ṣe. Ẹ máa mọ̀ pé tí n bá ti ṣe àdéhùn yìí, màá padà mú àdéhùn náà ṣẹ. Àwọn tó jẹ́ abiamọ, ọdún yìí jẹ́ ọdún ńlá fún wọn tó máa ṣe àtúnṣe láàrin àwọn ọmọ wọn. Ìrìn àjò láàrin ìyá àtọmọ, ìrìn àjò láàrin bàbá àtọmọ á máa lọ déédéé, tó máa gbọ́ ara wọn yé dáadáa tí kò ní sí ìjà, kò ní sí problem. Bí relationship nínú family ṣe lọ fún Gemini ní 2025 nìyẹn. Ní generally, ọdún tó wà òkè ní fún àwọn Gemini, but ẹni tó gbàgbé ara ẹ̀ òun lè sọ pé òun ò rí nǹkan mú nínú ọdún náà. Àwọn tó rántí ara wọn Tí wọn ò gbàgbé time tí àkíyèsí wà, tó ń rántí láti yẹ̀ fún àwọn ìdojúkọ tó wà ní àwọn time yẹn, wọ́n máa pàtẹ́wọ́ fún ọdún náà. Ẹ má sọ pé torí pé ẹ jẹ́ Gemini ni ẹ ní share fídíò yìí. Ẹ share sí àwọn ọ̀rẹ́ yín at any time, àwọn náà lè wá share tọ̀dọ̀ yín sí yín tí n bá ti post ẹ̀. Ẹ like, ẹ follow, ẹ share rẹ̀. Next video máa mú nǹkan púpọ̀ wá.